Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a kú bó ṣe ń lọ ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ọba Elédùmarè kó jẹ́ kí a ṣàṣeyọrí ní àìpẹ́ láì jìnnà. Mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè, bẹ́ẹ̀ ni mo kí Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà pé wọ́n kú iṣẹ́ takuntakun. Mo tún wá ń fi àsìkò yìí, mo fi ń rọ gbogbo wa pé kí a má jẹ́ kí ó sú wa, ká má jẹ́ kó rẹ̀ wá, nítorí pé ibi tá à ń lọ kò jìnnà mọ́. Gbogbo ibi tó kù sí, Ọlọ́run á jẹ́ kí a délẹ̀ lérí. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká túbọ̀ ṣe kí ni, ẹ jẹ́ ká túbọ̀ gbéra ńlẹ̀, ká tètè ṣe é, ká lè tètè jáde kúrò nínú Nàìjíríà. Ọ̀nà wo la fẹ́ fi gbà jáde? Òun náà ni ìgbésẹ̀ tí bàbá ní ká ṣe, kólúkálukú jáde níwájú ilé ẹ̀, kó béèrè fún self determination. Yorùbá nation, no retreat, no surrender, no going back. Koiki Media, bringing the world closer to your doorstep. Fáfàní ẹni tí ó ń béèrè pé ṣó ṣeé ṣe, ṣó possible? Bẹ́ẹ̀ ni, ó possible. Olóṣèlú náà ti mọ̀ títọ́ nísìnyí pé bó ṣe ń lọ yìí, 2027 kò likely kó máa wáyé, nítorí pé kí ni, àwọn Fúlàní ti sọ fún àwọn tó jẹ́ olóṣèlú tiwa pé kò sọ́nà níbẹ̀, kọ́ tibẹ̀, torí pé kí ni, ọ̀nà kan tó kù òun ni pé àwọn fẹ́ gba gbogbo ilẹ̀ Nàìjíríà, káwọn sọ di ilẹ̀ tiwọn. Ìyẹn làwa ṣe ń sọ pé no, kò possible. Identity wa ó gbọ́dọ̀ padà. Ọmọ Yorùbá ni wá and we cannot afford not to lose that opportunity. Tí ẹ bá wo ẹn tí ó wà níwájú rẹ rí pé ìdí tó ṣe sọ pé Yorùbá, it is a beautiful indigenous people, beautiful language, and we must continue to do exactly what is needed, and that is why we are grateful fún gbogbo ọmọ Yorùbá ní diaspora, nílé lóko, pé we might not understand the importance of what we are doing today, but the future will understand and we will get there by the power of Eledumare. Koiki Media, bringing the world closer to your doorsteps.